Mo wá fẹ́ sáré sọ̀rọ̀ kan láàrin ìṣẹ́jú 10, insha Allah. Ìṣẹ́jú mélòó? Àwọn tó máa ń bú àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, abẹ́lọ́n fún wa, Ọlọ́run dákun bá wa fi wọ́n mọ̀nà. Ọlọ́run dákun mọ́sàájì ó yé wọn. Àwa ń lérò pé kò yé wọn ni, Ọlọ́run jọ̀ọ́ yé wọn. A tún wá ń rí lẹ́gbẹ̀ẹ́ kejì pé ó dàbí kó yé wọn o, wọ́n kàn máa mọ̀ fẹ́ gbé eré burúkú wọlé Yorùbá ni. Ọlọ́mọ wà fún wọn sí ẹ sàmíjà máa. So whichever the way, àṣàdúrà fún wọn lọ́nà méjèèjì. Ká ní ò yé wọn ní, Ọlọ́run jọ̀ọ́ yé wọn. Ká ló yé wọn ní, wọ́n kàn fẹ́ máa mọ̀ fà wọn sàábé ìwálẹ̀ náà ní. Ọlọ́run ò dákun mọ́ fún wọn sí o, wá bá wa dójú tì wọ́n látàyé bí yìí kó tó díjọ́ gbé dàkìyàmá. Ìkánnù wọn olómi òkúta nílọrin tí kàn máa ń sọ̀rọ̀ jáwò hadithi tó yà àti wá máa ń ké látijọ́ yìí, wọ́n ti wá rí pé hadithi yẹn ti rinlẹ̀ nílẹ̀ Yorùbá, Alhamdulillah. Wọ́n wá feel threatened. Hadithi la tasubbu ashab, ẹ̀pẹ́ jama, la tasubbu ashab, la tasubbu ashab. Hadithi yẹn wọ́n ti wá rí pé gbogbo yẹn mọ̀ tí mọ̀ tán láti gbogbo èèyàn ẹni tí ó lè pè lárúbá ti mọ̀ tí wọ́n rẹ̀ pé ah, wọ́n mọ̀ láàánábì ni ẹ má bú àwọn sàábé. Mo rò kán lọ dára àwọn wọn lọ pé bò láti wá tákù àdífì. Ìkan bá ní òun ò gbà pà nábì ló sọ̀rọ̀, ó wá sí bó ní làákàyè, ó wá fẹ́ mú làákàyè wá, àwa fẹ́ púrúfù ẹ̀ pé ìtọ́ pé làákàyè yìí kò sí làákàyè mẹ́, kò sí kíní mẹ́ sí làákàyè mẹ́. Àmọ́ bọ́ọ̀rọ̀ bá ti yé èèyàn máa ó ní èèyàn máa ń sọ ma. Ó ní ẹgbó nígbà nábì bá lè sọ fún àwọn sàábé ipe látẹ̀sógbó àsàhábí, àsọ̀rọ̀ sì bá láká ìlú báwọn pé sáwọn sàábé ní ó tún máa sọ fún pé ẹ má bú àwọn sàábé. Sọ pé ìwọ mí náà rò pé ah, pọ́ìntì lẹ́ni o, bóòlà níbi òtún mọ́ sọ fáwọn sàábé pé ẹ má bú àwọn, ah, ṣé àwọn èyí ṣe sàábé ni? Albayanu wà dẹ́ bí òye bá ti yé èèyàn máa pọ́pọlọ bá ti máa mo ní máa ń dá wàhálà bá ilẹ̀. Ọ̀rọ̀ yìí èmi ò tiẹ̀ wá tètè wá rí, mo rò pé bí alálẹ́ àná àbísà rí ní tiẹ̀ wá máa bẹ̀rẹ̀ sákàn rí jáde kankan pé à mo wá gbọ́ kò ju bí ìtẹ́mi rí ní o, ìmọ̀ bí ó ti sọ́jú bẹ́ẹ̀ lọ, kò ju bí 6 minutes lọ. Ó wá ló ń tró rẹ̀ bí challenge kí wá ṣe torí kó jẹ́ challenge mo fẹ́ fi dáhùn, torí èmi ti rí àwọn ilé ìpín wọ̀nyí ṣe ń téèyàn máa ń dá lóhùn. Ẹ̀sìn kọ́ ló kàn wọ́n, àwọn fẹ́ hàn ní, wọ́n sì fẹ́ sáyé, àwọn sì fẹ́ sákọ́ tó ti wá mọ̀ pé wọ́n àwọn ọ̀rọ̀ báyìí náà làwọn lè fi rí bí wọ́n bá ti dálẹ̀ pé ó kàn máa hó èyí jẹ́ kí mi ó dá wọn lóhùn. Àwọn gbà tó sọ̀rọ̀ nìtàn wá rí pé àwọn èèyàn rò pé àká ìsìn wa ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ lóòótọ́. À kò sí làákà ìdílé yìí, àyè pé rí lèèyàn fi máa ń ro pélé yóò jẹ́ làákà yìí, because òun bá ó má pẹ̀jú èmi náà ilẹ̀ wò náà ká ní lè kéwú kan nísìn wọn náà wò ẹ̀yàn ọmọ lè kéwú ogbó yín wá wọ kírìmù tẹ́ ẹ̀ máa ń wọ̀, àbí ogbó yín ọmọ lè kéwú antum ansariyun alaysa kadhalik, ogbó yín ọmọ lè kéwú markaz ansari sunna, kí wọ́n á tún máa dájú pẹ̀yìn náà pé ẹ má bọ́ àwọn máa sọ́rù sunna o, ẹ má bọ́ àwọn máa sọ́rù sunna o, ayébẹ̀kọ́ ó ní alákùn à ń dájú kọ àwọn ọmọ àsọ́rù sunna bí ká tún má bọ́ àwọn ọmọ wà ní ṣé kí yóò sì bá làákà ìmú àìní làákà ìtòlúfà ó bá làákà ìmú 100%. Kódà làákà ì tó bá jiná yóò mọ̀ pé ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tẹ́ni ò ní sọ. Tó bá lè máa sọ fáwọn ọmọ ilé kéwú pé ẹ̀yin ọmọ àsọ́rù súnà ọ̀rọ̀ dájúkọ kó tó ní ẹ má bú àwọn ọmọ àsọ́rù súnà o, ń júwe pé àwọn ọmọ àsọ́rù súnà kan bẹ tí wọ́n ṣe kí ní òjàmá tí wọ́n special láàrin àwọn tí ń dákọ ló fi sọ̀rọ̀ ní fún wọn. Albayanu wà bẹ́ àwọn ìyẹn nǹkan kan ti jẹ́ kó mọ̀ pé ah, àwọn sàábé mi tó bá ń sọ fáwọn sàábé òun yẹ kẹmọ̀ pọ́rọ̀ ni ó nídìí kí wá lálàyé ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ àdífì látẹ̀sùgbú àsàábí jẹ́ mọ́ tó bí Àwọn sàábé méjì kan, ìkan jẹ́ àgbà nínú sàábé, Abdurrahman ibn Auf. Ó ti gba Ìsìláàmù ọjọ́ ti pẹ́, kódà ní àlékún Abubakar lọ́wọ́ rẹ̀ ló ti gba Ìsìláàmù tó dé yóò mọ́ nífà ìdá. Sàábé míì wá dé lẹ́yìn, sàábé tó dé lẹ́yìn yìí pàápàá ó ti fa ìmọ̀ye ọdún gbógun ti Islam, Khalid ibn al-Walid, òun wá dé lẹ́yìn. Àwọn kan tí ń jẹ́ sàábé tó ti ń jagun ọjọ́ ti pẹ́. Ọ̀rọ̀ wá dà wọn méjèèjì pọ̀. Khalid wá fẹ́ máa sọ̀rọ̀ sí Abdurrahman ibn Auf. Tànàbí wá gbé wọ́n ní wá gbé irọ́ o, la tasubbu ashabi. Yíò júwe pé àwọn eléyìí, àwọn àgbà nínú àwọn ta ni, nínú àwọn ìwò wá ní dé lẹ́yìn kan tó máa bú àwọn àgbà nínú àwọn kínú, nínú àwọn sàábé. Tó sọ sí pé ànábì ń wọ́nù àwọn kéékèèké sàábé pé ẹ má bú àwọn sàábé mi, ń júwe pé àwọn àgbà nínú àwọn sàábé lànábì fi ń bá sàábé kékeré sọ̀rọ̀. Ó yà bí òye jàmá ibi àwa fi wá ń sọ fẹ́yìn tẹ́yìn wá ní làákàyè. Nítorí ní pé tó bá ti ní làákàyè, ó yẹ ká ọ̀rọ̀ yìí ó tún dẹ́rù bá. Tánàbí bá lè sọ fún sàábé kékeré pé kó má bú sàábé àgbà, tí wọ́n ń pìrìsẹ́ntì ọ̀rọ̀ yẹn bí ìgbà tí sàábé kékeré yàtọ̀ sí sàábé àgbà tí òun bá wí, ó ní pé ìwọ tó bá débi sàábé rárá, má súnmọ́ ebú àwọn sàábé, ọ sí àgbákò mọ́ mẹ́. Ó so yí ọ báyìí. Ànábì ń sọ fún sàábé tó kéré, ẹ má bú àwọn sàábé mi. Ó wá ń bá sàábé kékeré sọ̀rọ̀ bí ìgbà tí ó sí nínú àwọn, ó wá fi ń fi ìdájọ́ tẹ gbọ́dọ̀ fi bá àwọn sàábé lò fi rinlẹ̀. Tó bá lè máa sọrú ọ̀rọ̀ ní fáwọn sàábé ká lọ nílà ká ìtọ́ ń sọ ni gbogbo ẹ̀yin tẹ́ dé lẹ́yìn, ẹ̀yin tẹ́yìn tí wọ́n wá lẹ́yìn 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 tẹ́yìn èèmọ́ bí táyé yín lọ, ìjọ ẹ̀tẹ́yìn wọn bú àwọn sàábé. Sọ ni pé làákà ìtọ́ lọ ní kò sí làákà ìfẹ́. Ó sọ di yóò mú dìmú bẹ́ẹ̀. Jẹ́ tí wọ́n fún ọlẹ́rí mi tí fi lọ́kìn tó sọ alẹ́ màbí tàbí alólòdó ní ẹkéwú dáadáa. Wẹ́gbẹ́ ẹ̀ bá ń kéwú ní kéwú yóò máa fẹ́ ọpọlọ. Irú tó sọ ìká ló ti kéwú àdìsí tàbẹ́ ké fún yìí yóò fẹ́ ọpọlọ rẹ̀ díẹ̀. Àdìsí kan bẹnu Sahih Muslim min hadith Abi Hurairah radiyallahu anhu. Abu Hurairah náà ni òun náà lọ́wọ́ bá wa lò á, Ọlọ́run kí Abu Hurairah, Ọlọ́run bá yọ́nú sí Abu Hurairah. Abu Hurairah lánàbùwà Muhammad sallallahu alaihi wasallam lọ maqbara ọjọ́ kan, ó wá débi sàárè ọ̀hún, ìwọ́n sàdúwà pé Assalamu alaikum dara qawmin mu'minin wa inna insha Allahu bikum lahiqun. Anábì wá sọ̀rọ̀ tó wá ní wà dídìtù á, anábì ní mo dẹ̀ wish anna qad ra'ayna ikhwanana, á mo dẹ̀ wish kó sì ṣe pé a sì lè rí àwọn ọmọ ìyá wa. Ó túnmọ̀ sí pé àwọn tó ànábì sọ kò tí ì rí wọn. Ànábì lóun wá ń wíṣì pé kóun sì rí àwọn ọmọ ìyá àwọn. Ọ̀rẹ́ kí làwọn sàábé wí? Àwa ni awalasna ikhwanaka ya Rasulallah. Àà, sáwà yìí sọmọ ìyá rẹ mọ́ nìrí òjíṣẹ́ Ọlọ́run. Ẹ dákun, sáwà yìí sọmọ ìyá ànábì mọ́ lóòótọ́? Ọlọ́run sì ní innamal mu'minuna ikhwa. Ànábì wa lóun wíṣ kóun mítì àwọn ọmọ ìyá òun tí hàn tí ìdé. Àwọn wá ní àwọn ọmọ ìyá òun lọ́tún lọ wá. Awalasna ikhwanaka ya Rasulullah. Ó dàbí ọ̀rọ̀ dílé iná wí náà nù ní ipé màtẹ́lá nẹ́bí ní láti ẹ̀ṣùgbọ́ sàábí sáwọn tí ń sọ̀rọ̀ ní fún ẹsẹ̀ sàábé ìgbọ̀rọ̀ yóò yé bí náà. Àwọn náà bèèrè pé awalasna ikhwanaka ya Rasulullah. Anábì wá ní ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi, antum ashabi, sàábé mi lẹ́yìn, wa ikhwanuna, àmáwọn ọmọ ìyá wa tí ń wí pẹ̀lú gbólóhùn tí mo lò yìí, alladhina lam ya'tu ba'du, àwọn tó ṣe pé bá ti ń wí yìí wọ́n ì tí dé, wọ́n ì ṣe kí ni? Níbi ìwáyà kan anábì láwọn ẹni tó ṣe pé wọ́n fojú rí mi, wọ́n sì láwọn gbàgbọ́.
Arábìnrin bíi ìwáyà kan, ó tún sọ pé iṣẹ́ wọn táwọn bá ń ṣe à ládá tí wọ́n máa gbà mọ́jẹ̀ tún lọ bẹ̀rún kí mọ́ dà wà láṣẹ ọlọ́run orí bẹ̀rún tún dàrú mọ́ lójú. Àmọ́ tó bá ti kú jáde, àátún ṣàlàyé rẹ̀ fún ọ. Èmi ò ní dìbúrò tèmíà tí ó kọ yín ní tẹ́ẹ̀mà kó lè ṣàlàyé rẹ̀ fún yín. Ẹ̀yin yé appreciate mọ̀ bí ẹ màmá náà làmà bá yín sọ mọ́ àgbàyà nù ààrẹ. Kí la fẹ́ mú bí mahallu shahid? Ó ní báwọn sàábé ń bèèrè nígbà tá nábì ní òun wish kóhun pàdé àwọn ọmọ ìyá òun. Wọ́n ní sáwọn èso ọmọ ìyá ni. Ẹ dákun, sáwọn sàábé èso ọmọ ìyá nábì lóòótọ́? Innamal mu'minuna ikhwa. Wà nábì máa mà sọ mẹ́wùn gbólóhùn tí mo lò ń bí ó ní tí mo gbà lérò pẹ̀lú ẹ̀. So tá nábì bá wá lò bẹ́ẹ̀ fáwọn sàábé ń jọ náà, ìwọ lọ ké bàlágà lọ mọ́ kí wọ́n yanjú. Tí kí ó bá yí ọkùnrin ẹkọ́rọ̀ ní ó dà ó láàmú. Bí láàká ìbá sì pé ó yẹ kọ́ mọ̀ pé ah, tá nábì bá lè sọ fún sàábé tó kéré tó wá rẹ́dọ́gbọ́n rí fáṣà àbí tó dára pé látẹ̀ṣubú àṣàhábí, definitely ẹ̀yin wẹ́wẹ́wẹ́ jẹ́ tí ìmọ̀ bí ẹ̀ ń lọ tẹ́ ń padà bọ̀ lẹ́yìn, ẹ má débẹ̀. Ẹ má as-sahaba khattun ahmar, khattun ahmar. Ìwọ́n tó bá ilé débẹ̀ àfá ọ̀fọ̀rí kọ́ asá. Pọ́ìntì kan nù. Pọ́ìntì kejì, ó ní ká mú ẹni tó bú sàábé wá nílẹ̀ Yorùbá yìí, gbogbo Nàìjíríà yìí. Àá, ẹni tí ń bú sàábé kan nílẹ̀ Haúsá ní sí òun bẹ́lẹ́wọ̀n. Nílẹ̀ Yorùbá yìí, ẹni tí ń bú sàábé náà mọ̀ bóun bú sàábé. Ẹni ń bú sàábé lẹni tó sọ̀rọ̀ pa sàábé, táwọn wá sọ pé á irú tó ń sọ pa àwọn sàábé yóò dáa, tó ní sàábé jẹ́ bàbá rẹ̀. Ẹni tí ń bú sàábé nílẹ̀ Yorùbá yìí, òun náà tó ike ńgbà tí ń bú sàábé tó wá sọ pé má bú sàábé mọ́, òun ní wá fún wa lésì pé bí bá bú sàábé, táwọn sàábé gbò búra wọn, ibáwọn sàábé náà búra wọn. Ẹni bú sàábé, òun lẹ́ni tó sọ fún wa yí pé Abu Huraira akdhabu sahaba, ló parọ́ jù àwọn sàábé. Ẹni ó bú sàábé, òun lẹ́ni tó sọ yí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé yìí mùnáfìkí ni wọ́n. Ẹni ó bú sàábé nílẹ̀ Yorùbá yìí, òun lẹ́ni tó sọ fún wa yí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé yìí kò yẹ ká mọ̀ sí radiyallahu anhu fún wọn. Bẹ́ẹ̀ gan kọ́, ó ní sáwọn eléyìí la mọ̀ sí radiyallahu anhu fún. Ìyẹn ni pé sáwọn eléyìí la mọ̀ bẹ́lọ́ kọ́lọ́wọ́ yọ́nú sí, kò yọ́nú sí wọn. Ẹni bú sàábé nu, èsì ọ̀rọ̀ rẹ̀ nù. Tọ́ bá ti wá mú ókú ẹni náà, ìwọ náà ma wáyé òkè. Ma ṣe kí ni? Ma wáyé òkè. Àmọ́ kó ní kálukú jẹ́ kórí òun pínlẹ̀ Yorùbá yìí. Torí ilé ọ̀rẹ́ eré ọ̀rọ̀ ń pà nẹ́bí ní ọ̀rọ̀ yìí ò correct. Òkè nígbà tí ò wá correct nísìn, ṣé ń tọ́ wá bẹ́ sọ fún wa ni pé ká mọ bú sàábé òun kò wulẹ̀ nídìí ká wẹ́ẹ̀dì fún àbí wò ní bó tó bá ti condemn, ó yẹ kí wọ́n lè fún wa lẹ́rìí míì tá àti bọ̀rọ̀ lè bú sàábé, challenge lè fún wọn náà. Ṣé ń gbà tó wá ti wá bí ẹ̀rí ìdàdúgbọ́ tí bí dànù ní, ṣé ń tọ́ wá ń sọ sí ni pé a lè máa bú sàábé? Ṣé tó fẹ́ sọnù? Tó bá fẹ́ sọ yìí, àwọn wà sọ pé èyí tẹ́yìn máa ń kanra yín lè mà, tẹ́ ẹ̀ máa ń hàn yẹn lè mà, tẹ́ ẹ̀ máa ń pariwo ẹ̀ ráwọn èèyàn lẹ́wọ̀n torí rẹ̀ ní pé káwọn máa bú àwọn àfá. Ìwọ mú ẹ̀rí wá tó ní ẹ máa bú àwọn àfá nínú Al-Qur'an. Ó ọ̀gbọ́ èyí tẹ́ wá fi máa ń ṣe ẹ̀rí pé ẹ máa fi bú àwọn sàábé ní pé àwọn sàábé búra wọn, àwọn àfá náà búra wọn. Abú Imam Málíkì, Imam Málíkì bú àwọn èèyàn. À ní wúbẹ̀ jáde torí pé kalamul aqra ba'dihim fi ba'd yutwa wala yurwa. Ẹlẹ́kọ̀ọ́ náà ló fà á. Ọlọ́wọ́ tó ní kọ̀ọ̀kan wá sí dùkú náà náà sọ̀rọ̀ dùkú náà. Ọlọ́wọ́ sàlékún àgbóyé fẹ́ ní kọ̀ọ̀kan wá. Ala kulli hal, challenge méjì la fi sí o. In tí ó yí ọ̀tọ̀ rò pé làákàyè làákàyè ò sí mẹ́. Ọ̀rọ̀ ni tó bá gbọ́ yí dáadáa, tó yẹjú dáadáa, ó mọ̀ pé hí ẹni bá ní làákàyè ọ̀rọ̀ ń gan ipò tí ẹ̀rí bí ronú pé ah, àwọn sàábé náà nábì tí wọ́n sọ wípé látẹ̀ṣubú àṣàhábí, tó bá lè sọ bẹ́ẹ̀ fáwọn sàábé, àwọn tí è ṣe sàábé ní ọ̀rọ̀ ní ti kàn wọ́n min babi aula. Tó bá lè sọ fún sàábé tó kéré sí àgbà sàábé pé ah ah ah, ajẹ́gbà yìí jẹ́ tí ẹ̀jẹ́ sàábé rárá, ọ̀rọ̀ tí kò ní ha tí yóò léwu nù ni. Ó ọ̀gbọ́. Ìjọ táwọn èèyàn ń dà wá kiri láàmú, ọmọ táwọn nábì sọ fún wọn ni. Ànábì ní fahal antum tarikuna li sahibi, fahal antum tarikuna li sahibi. Ànábì ti sọ̀rọ̀ bọ̀ ipé tó mọ̀ gbé Ìsìlámù yìí dé, gbogbo yín nírọ́ ni mò ń pa. Abubakar nìkan ló gbà pé òdodo ni mò ń sọ. Abubakar nìkan ló sì gbà mí gbọ́. Nígbà Abubakar ó kówó rẹ̀ lẹ̀ fún mi kí n máa ná, ó fẹ́ mi lẹ́lẹ̀ fún mi káàjọ máa ṣe gbó tábà ṣe, ó fẹ́ mi lẹ́lẹ̀ tó bá lè kú kókú, ó nìkan ló jura rẹ̀ lẹ̀. Tọ́ gbogbo yín jọ́nà yìí lẹ́yìn, fahal antum tarikuna li sahibi, tẹ́ẹ̀fẹ́ ẹni mi lẹ̀ fún mi, ṣẹ́fì sàábẹ̀ mi lẹ̀ fún mi, ṣẹ́fì ẹni ayò mi, sọ́hìb sọ́hìb.
Ẹ bá lọ́ọ̀rẹ́ ní sọ́yì, ọba alábàárẹ̀ ní sọ́yì, tó bá lẹ́ni ìbájòkó ní sọ́yì, dákun ṣé Umaru náà jẹ́ bẹ́ẹ̀? Wọ́n bẹ̀rù ìlú fáwọn bá kiri tuntun sí pé ó ti tún àtúntí ń sọ̀rọ̀ ọ̀pọ̀ kan tó ń ṣe kíní tó tún ga. Ẹlọ kéwú kéwú àfá gbóyín kéwú yẹn, ẹlọ wá kéwú dáadáa, ẹlọ kéwú dáadáa. Ìtẹ́sì mọ́rò pé láàká ìmẹ́lọ́dọ̀ yìí wà láàyè kí ní kò fẹ́ sí wáyé kí mo pé jàmá kò fẹ́ sí ṣọ́ọ̀ṣì kò sí bẹ́ẹ̀ sí lè gbogbo tẹ̀mù ìdù tẹ bá fẹ́ máa ṣe, kò sáyè fún pẹ́pẹ́ búsà abẹ́lẹ̀ ìgbà, kò sáyè rẹ̀ o, kò sáyè. Gbogbo ìjà ìwé máa dẹ́rù àwọn èèyàn àpáyín ẹ̀kàn pèyẹ púpọ̀ lẹ́ pa wọ́n náà wọ́n fẹ́ pa ẹ̀ pa ẹ̀ pa ìbí sọ pé ìdákẹ́ ìní dákẹ́ o. Tó pàtẹ́ kú ní ẹ̀ pa ẹ̀ pa wọ́n di àárọ̀ ilẹ̀ wọn, àárọ̀ ilẹ̀ wọn tó báwọn èèyàn tó dákẹ́ hàn ní dákẹ́ o. Ẹ̀ pa yẹn tẹ́ ẹ̀ pa ẹ̀ rẹ̀ yẹn tẹ́ ẹ̀ rẹ̀ lẹ́wọ̀n lẹ́wọ̀n. Àmọ́ pé búsà abẹ́ lọ gbé Yorùbá ìwọ̀n láì kò sí ẹni tó tó bẹ́ẹ̀ ní gbogbo yín láti òkè délẹ̀. Kò sí ẹni tó tó bẹ́ẹ̀ nínú gbogbo yín láti bọ́ láti òkè délẹ̀. Ìwọ tó bá ti búsà abẹ́ àsọ̀rọ̀ tiẹ̀ náà, àsọ tiẹ̀ náà, a sì fún ọ lé sí ọ̀rọ̀, èsì ọ̀rọ̀ tí yóò jẹ́ ọ̀rọ̀, èsì ọ̀rọ̀ tí ó bá ọ bá búsà abẹ́dẹ́. Gbogbo ẹni wọ́n fẹ́ bú ọmọ búra yín ẹlọ́lá sí ara yìí ayé ẹ̀kọ́ àmọ́sàbẹ́ khattun ahmar, khattun ahmar, bá búsà abẹ́ ìta ìṣọ́lẹ̀ kan mọ́ bú àwọn afá o. Kọmá ní àsìkò tí ẹ̀sẹ́ rí fún yìí náà, mọ́ bú àwọn afá, kìí sí lànà dáadáa. Àwọn afá ọlọ́ni ọmọ ọpọ́ wọn lé ní sáwọn afá àtọ́lọ́wọ́ bá lè sọ fún Al-Qur'ani ipe fas'alu ahla dhikri in kuntum la ta'lamun, sáwọn ọlọ́mọ wábú. Àwọn afá àtọ́lọ́ ní walladhina ja'u min ba'dihim yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. Àwọn sàábé ní wọ́n kó sínú, ó tó wá kó gbogbo àwọn àfá àtọ́ lọ síwájú wa náà sínú pẹ́pẹ́rẹ́ kan àwọn àfá pèsè nǹkan rẹ̀. A máa kàn sọ fáwọn ilé ìtorí ìlú lànà wọn nù. Àwọn náà máa ní ẹmú wánú Al-Qur'ani, wọ́n náà mú wánú Al-Qur'ani pé la tasubbu al-ulama. Ìjẹ́ ìfẹ́ mọ́ kú pé wọ́n fẹ́ gbọ́n àbá kan lẹ̀ Yorùbá, mú wá pé mọ́ gbọ́n àbá lẹ̀ Yorùbá, mú wá yà ní wánú Al-Qur'ani. Àwọn òsì máa sọ ilé yìí láti fi sílẹ̀kùnlẹ̀ kan tí máa ṣe bẹ́ẹ̀ tó dáa ní ìrànká burúkú ni. Ẹnìkan kò gbọ́dọ̀ gbọ́n àgbàlagbà ńlẹ̀ Yorùbá. Ibi tán bá ṣe mọ́ wọ́n ṣe dáadáa, ibi tó bá kù sí káwa tá à ń dé ká ṣe kí ni, ká tún bẹ̀ ṣe, àá sì tún ṣe dandan nìyí mana àá ṣe kí mo pé àá tún ṣe tó ráwọn náà tó tàwọn kan tó lọ, àwọn náà ṣe kínú abẹ́ni kò gbọ́dọ̀ bú wọn dé, wọ́n sì lálàá sí wọn, wọ́n sì bá wọn kọjẹ́. Ọlọ́mọsá fún alágbòye ọ̀rọ̀ rẹ̀. Ẹjá sínú wasalli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.